Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with AREWA. My name is AREWA. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, for any of your adverts, your support, donation, for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm just going to leave it in the comment section area. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Like I always say, if you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. It's going to be a very quick show, a very quick one. Let's just dive into it.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sì máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Dádì, mọ́mì, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bápẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
So we all know about this lady, Dr. Tee, Chetty Glam ni, the famous, I mean, not famous anyway, the lady that broke the internet with her multi-millionaire wedding to Honorable Sheye something something sha, few weeks back, and the whole world was literally blogging and talking about that wedding. I mean, even me, I didn't blog the wedding anyway because I didn't have any bad thing or anything particularly to say about the wedding. Like, it was fantabulous. That wedding, I repeat it again, if there have been only that, I cannot say that is the hottest. I cannot say in this 2023 that all the party they've done and the one that they will still do, no one can meet up to that party in the whole of Nigeria. I cannot say that because there's a party, a wedding in the north few months back that is actually hotter than this one. So I'm going to come down to the southwest now, ní ilẹ̀ Yorùbá wa. I'm going to say that they've been doing party in this year and the ones that they will still do in this year, no party can meet up to that wedding. No. Torí èèyàn tó bá ṣiṣẹ́ owó á mọ̀ wípé wọ́n bà owó jẹ́ sí wedding yẹn. Ordinary cake lásán was ₦20 million. Ordinary cake. I'm not the type of person that will be telling somebody that has money how they will spend their money. Èmi ò ń ṣe ìyẹn o. Because if me I have my own money tomorrow, nobody will become and be dictating for me that this is how you should spend my money or this is how you should not spend my money. And after some days after our wedding, a lot of Gistlover came out and started bringing some, blogged her that it was COVID money. Later they said she snatched the man. Later they said she this and that, all those controversies and stuff like that. Me, I wasn't interested. I wasn't interested. She stays in the United Kingdom with this COVID money that she's blasting like that, abi it is fraud money or scam, whatever you want to call it.
She resides in the United States of America, not in Nigeria. So I'm very sure their investigations and blah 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 over there will get her. So that was why I wasn't really interested in all those ESA, Amebo and stuff like that. I mean, the wedding was just way too fantabulous for me to have any probably any amebo abi negative abi whatever amebo concerning it. That wedding was way too fantabulous for me o, personally, torí mò ń ṣiṣẹ́ owó. Wọ́n bà owó jẹ́ tí afẹ́ni tí ò bá ṣiṣẹ́ owó lókun ló máa sọ, ló máa rí nǹkan burúkú kan sọ nípa wedding yẹn. Wọ́n ná owó sí wedding yẹn. I'm not the type that like to tap tap people's blessing abi this thing on social media. I don't tap tap people's because oníkàlù ìsàlẹ̀ ìsàlẹ̀ wọn ní Yorùbá ní ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. So I don't tap tap people's blessing that I want to be like that. I want, no, me, I don't do that one. I want to be like me. That's it. I'm myself role model. That's it. For me, that wedding was mwah, mwah, again, mwah, lẹ́ẹ̀kẹta. That wedding was Talk of all the clothes that she wore. The last day, wedding for like be 3 days, man, be carnival. Like she not. You know, in the north that their wedding like takes like 7 days or something. 7 day ceremony. That's in the north anyway. But in our own, I think for like 3 or 4 days that they used to do this wedding. Oh, in fact, ó ti make sense jù. Wedding yẹn make sense, ká má parọ́. So èmi ò rí nǹkan kan tí mo fẹ́ sọ. Wedding yẹn lásán ó ti, tí n bá tiẹ̀ ní nǹkan kan tí n fẹ́ ṣàmẹ̀bọ̀ lé lórí. Wedding yẹn lásán tèmi wò ó, ó, in fact, ó shut me up. Ó shut me up torí wọ́n ná owó sí wedding yẹn, ká má parọ́. It was too fantabulous. Kudos to her and her husband. Anyway, back to the Gbeborun at hand. Gistlover came out and started, blogging her, blah, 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 brought up her past, this and that. And I didn't read it. I wasn't interested, like really, really. And suddenly, yeah, we all know Yeye Kudi Court. She also, a speaker on Facebook also did. She's always analyzing, news that is in the public space the way all of us bloggers do, share our opinions and analyze and stuff like that. So she analyzed the show that she saw on the Amebo she saw on Gistlover page. She analyzed it and stuff like that. Kọ́ ẹ pé Yeye Kudi ọ̀hún gan àṣejù ẹ̀ máa ń pọ̀ jù. Wàá ṣe 1, 2, 3, 4 video lórí topic kan. Àṣejù ẹ̀ máa ń pọ̀ jù. Ó rà pé bí fídíò mẹ́ta kan ló ní kó ṣe lórí show lórí. I'm not gonna lie, I didn't watch that Yeye Kudi show that she did for this lady. Me, I'm not gonna lie. But me, I know that Yeye Kudi will be reading from Gistlover and be analyzing it and be, adding her own ajasa into it here and there, which is normal. I mean, the topic is on the public space. But suddenly, this Dr. Tee Glam sued Yeye Kudi. I mean, I first spoke about it. I was like, I mean, Abi Dr. T is new to social media. Ni? I mean, you don't want to be talked about. First off, it is not the second career of Gbeborun, because many bloggers blogged you, like thousands blogged you. The originator of the blog is from Gistlover. Gistlover is who you should even sue in the first place. Which if I was she, I wouldn't even bother that I want to be interested in whatever anybody say. Because number one, you should even check your inner circle. Your news is coming out. Somebody from your inner circle brought your gist out. Is the one that sold your gist to Gistlover in the first place, so the blogger in the first place. So if I was she, I would be worried about my inner circle pé ta ló lọ ṣòfófó mi fún blogger in the first place. Not pé blogger gbé jáde mo fẹ́ wà after. Mo mọ̀ pé wọ́n lọ ṣòfófó mi fún blogger yẹn ni. So mo máa wà interested nínú inner circle mi than blogger. That's just my own. So, but she now sued Yeye Kudi. I was like, is she new to social media? Abi, I don't understand.
You did that kind of a big society wedding and you don't want to be talked about. I mean, you don't think people will bring up your past. You don't think people will do amebo. You don't think people will analyze it. And like, how many bloggers do you want to sue? Like, lots and lots of people blocked it. I was like, I mean, you want to be talked about. Was that not the reason why you did that kind of a big wedding? Because it's not. Oh, ní ṣe wedding tó tó yẹn na in the first place. Ẹ má bínú, mo ní kàtà díẹ̀ ni. You wouldn't do that kind of a big wedding if you don't want to be talked about or something like that. To me, I was like, probably she's new to social media because that's one. I know, but I was like, I no fit get this kind of money wey this woman get. Make I come dey disturb myself after my, like, I will be busy with my honeymoon with my husband. For me to come get time, say one blogger dey write about me, I be one blogger dey do video, they talk about me. Like, I'm not gonna have time for all those shenanigans talk. If I get the kind of money wey this lady get, if I do that kind of big wedding, like, I'm not gonna have time for all those ones. Like, really, really, really. To be blessed to have that kind of a wedding, I go come get time. Instead of me to be busy with my husband, to come dey watch show, to come dey listen that somebody is blogging me, somebody is saying this about me, I be somebody is lying, I be spoiling my name, defaming me or something like that, like that. Mo ṣe big wedding tó tó yẹn, báwo ló ṣe ní defame, wọ́n defame mi kẹ bùrọ̀kàtà. Èé o, ẹni tí ò tó ṣe wedding kékeré gan wọ́n sọ̀rọ̀ ẹ̀, ká má wá sẹ́ni tó ṣe wedding ńlá tó tó yẹn. Èmi rò pé bóyá ó news social media ni o. À ń pọ̀rọ̀ yìí láró, ó mà àmì à ń pọ̀rọ̀ yìí ní kinní kan, ó mà ti ń láró nù. Ẹ bá mi pòwe yẹn, má bínú, ẹ̀yin ẹ má bínú o. Suddenly, she flew to Ireland, to Dublin, where Yeye Kudi resides. She went to go and hire lawyer there for the case. Hey! Ìyẹn ló wá pa mí lẹ́rìn jù pé Dr. T, somebody, please, somebody send this video to her. Or honestly speaking, Dr. T, you should, I mean, I'm expecting me tell me bó ṣe fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, like, this is more like an attention seeker. I'm sorry to say. To me, oh, bẹ́ẹ̀ mi ṣe ń wo, this is just my own opinion, which I'm entitled to. This is more like showing off that you have the money, or is either she's an attention, like seeking attention, because you flew, you left America, you left your husband that you're supposed to be in the honeymoon phase, doing honeymoon back to back, shopping your husband porn back to back, being happy with your husband back to back, a divorcee, and having that big wedding, blessing you with that man and having that big wedding. And you are spending your time, like literally wasting your time, energy, money, because she got it, flew to Dublin because she want to sue somebody, to go and hire lawyers there, went to her place of work to go and ask about her. Like, I was like, ah, àbí à ń lálàá ni, àbí is this lady, is she playing or what? Like, really? Like, really? Ah. And out of all the bloggers that blogged you, why is it that it is Yeye Kudi? There's a lady in America, there's one mama in America that you are, that blogged you, that even said a lot of things before Yeye Kudi self. In case you don't know. Ìyá owó, ìyá olówó ẹyẹ lórí, blogged you, said a lot of things. And she might even be staying in the same city as you. Yóò dàpọ̀ Amẹ́ríkà nìyẹn nìyí olówó ẹyọ wà. Ìyá mélòó ló fẹ́ gbé lọ kóòtù? You now flew. You left, I mean, from America, o fly lọ sí Dublin, lọ sí Ireland, lọ gba lọ́ọ̀yà, lọ hire lọ́ọ̀yà, lọ hire barrister, lọ ṣe gbogbo ẹ̀. Nítorí wípé wọ́n blog ẹ, wọ́n sọ̀rọ̀ ẹ lórí social media. Hey! Àbí I think there's more to it. Àbí ìyẹ̀wọ̀n àti Yèyé Kudi bí ẹ mọ̀ra yín tẹ́lẹ̀ ni.
Dr. Tee, please, do you know this Yeye Kudi before? Yeye Kudi, ṣé ẹ mọ orú àti Dr. Tee? Ṣé ẹ mọra rí tẹ́lẹ̀ ni? Because all Yeye Kudi did was analyze what was on social media generated from Gistlover. If you are going to sue anybody, Gistlover gan lòun ló yẹ kó bù so, not Yeye Kudi. And out of everybody that analyzed what Gistlover wrote, why is it that it's Yeye Kudi that ló wá ràn yín mọ́? The fact that you even flew to Dublin, are you seeking attention, abi Ado? Because nobody is talking about, nobody even watched that Yeye Kudi show for crying out loud. Like, nobody's even interested in it for you to have headache over. Me, as I'm speaking as a blogger, I, like me ò wo show Yeye Kudi yẹn gan in the first place. Even though àṣejù Yeye Kudi pọ̀, ó dà pé bí show bíi méjì mẹ́ta kan ló ṣe lórí case ẹnìkan. Bí Gistlover ṣe ń kọ́ lòun náà ṣe ń bọ̀tà ló ń analyse. Àṣejù Yeye Kudi máa ń pọ̀ jù lórí case tòótọ́. But notwithstanding, out of every blogger that analyzed what Gistlover wrote, why is it that it's Yeye Kudi that Dr. Tee decided to ràn yín mọ́? Because it's almost as if there's something else behind it. Lọ́dọ̀ ti tèmi o. Although àwọn Facebook frankers wọ́n ti allegedly sọ wípé Àbíkẹ́ òun ni ló ń koná sí Dr. Tee because Abike and Yeye Kudi are not in good terms or something like that. I don't know how true that is anyway. That's just an alleged. But seriously, seriously, a newlywed for that matter, with that kind of a big wedding, newlywed, you are supposed to still be in your honeymoon. If you are not in your honeymoon, you came to Nigeria for that wedding. I mean, you have job, you have clinics that you run. Are you not supposed to go back to your patient or something like that? Like, I don't understand how this lady, is it like seeking attention because nobody's talking about the wedding again? Abi because she has the money, just want to show off that I have the money, I can do that. Like I don't get it. A newlywed, èmi ò rí eléyìí rí o. Ẹni tó ṣe fẹ́ ọkọ tó yẹ kó ṣe wà nínú honeymoon pẹ̀lú ọkọ ẹ kẹ́ ẹ máa jẹ gbádùn. Kó máa jẹ gbádùn, you are supposed to still be in your honeymoon. You can't have that kind of a big wedding and not have a very big honeymoon too with it. Kò possible. Supposed to still be in your honeymoon with your husband, your beloved husband. You left that one, your job, everything. You flew to Dublin lórí case tí ò ní meaning, lórí ẹjọ́ wẹ́wẹ́ kan táwọn tí a tẹ̀ ti gbàgbé, case jẹ́ ọ̀rọ̀ tó jẹ́ pé everybody gan ti gbàgbé. Nobody is even talking about it again. The whole world has even forgotten about. You don't know that things don't really trend like that on social media ni Dr. Tee. One week ni, after one week nǹkan ẹ̀mí, we are easily distractible. After one week àti tún sọ nǹkan ẹ̀mí kò lè tó yìí. Ah, àbí Dr. Tee ní òsì social media ni kò lè, like it's not, kò lè tó yìí. One week ni àti tún máa sọ nǹkan ẹ̀mí. Your wedding was spoken about for just one week na. After one week we don talk about another thing. Cook turn Genesis of book gbogbo ẹ̀ la tún we don't like we are talking about another case again máa come up. We are easily distractible. Tí case bá ń reign lórí social media one week ní a tún máa ti rí nǹkan ẹ̀mí ìrọ̀rùn yín mọ̀. Bẹ́ẹ̀ ló ṣe rí, kò lè tó yìí. Tó wá fi time, tó wá waste time àtowó àti gbogbo ẹ̀. If you don't have what to do with the money, seems the money is too much, come and help my condition. Dr. Tee, I need your help. Somebody please send this video to her. I need you. Let me first of all apologize on behalf of Yeye Kudi. Má bínú. Gbogbo nǹkan tí Yeye Kudi ò bá sọ, Dr. Tee, Dr. Toyin T Glam, we are sorry on behalf of Yeye Kudi. We are sorry. Yeye Kudi is sorry. I am sorry on behalf of her. Má bínú, orí ìkúnlẹ̀ la wà, má bínú. Àmọ́ ọmọ lùlù ìlú tó jẹ́ àbá forí kì ìlú ẹ̀ ká fi kì ẹ́. Má bínú, padà sọ́dọ̀ ọkọ ẹ̀, lọ bẹ̀rẹ̀ honeymoon. Go and return to your husband and start your honeymoon. This money that you want to be wasting over ẹjọ́ wẹ́wẹ́ that has no meaning, kindly help me with it. Honestly, I need help.
Kindly help me, empower me with the money instead of wasting it on a ẹjọ́ wẹ́wẹ́ that has no meaning. Kindly empower me, Doctor. Somebody please send my video to Dr. Tee o. She might be my destiny helper o, ẹ jọ̀ọ́ o. Because owó yìí pọ̀ lọ́wọ́ woman yìí, kò ń ṣe kékeré o. Ó wà bẹ́ẹ̀ ni o. Owó yìí yapa lọ́wọ́ woman yìí gidigidi gan ni o. She might be my destiny helper o. Somebody please send my video to Dr. Tee o. The money that she want to be wasting on top court case that has no head, let her please empower me with the money. Me, I have apologized. Let me apologize on behalf of Yeye Kudi again. We are sorry. Yeye Kudi is sorry. So gbọ́, má bínú. Má bínú. Tó tán, má bínú. Gbogbo nǹkan tó sọ, má bínú. Tó o ti gbọ́, má bínú. Ó ti jẹ́ ká mo ti bá a kó gbogbo nǹkan tó sọ, mo ti bá a kó jẹ. Mo ti bá Yèyé Kudi kó jẹ, má bínú. Gbogbo nǹkan tó sọ ń pa ẹ̀, mo ti bá Yèyé Kudi kó jẹ. Owó tó yẹ fi máa waste lórí lọ́ọ̀yà yẹn, gbogbo back and forth yẹn, empower me with the money, please. It is please, it is begging that I'm begging you. Honestly speaking, I am on my knees pleading and begging you, Dr. Tee Glam. You get the money too much for your hand. You don't even know where to spend the money again. Honestly speaking, empower me. Owó flight lásán yẹn, àwọn gbogbo lọ́ọ̀yà yẹn charging you by hour by hour. Please empower me with the money. Don't waste it. Please empower me with the money. We are Yeye Kudi is sorry. Gbogbo nǹkan tó sọ yẹn, gbàgbé ẹ̀, sorry, má bínú. Mo ti bá a kó jẹ padà. Mo ti bá a kó jẹ, mo bá a mú mi lé lórí. Má bínú. Ah, ọmọ olúwo ni Dr. Tee. Ẹjọ́ ẹ bá mi comment, SMC fans o. Ẹ jẹ́ ká pín oríkì ẹ̀ fún o, kó mọ̀ bínú o. Má bínú o. On behalf of gbogbo àwọn bloggers tó tún sọ̀rọ̀ ẹ̀ náà, má bínú, má bínú tó ti gbọ́. Má waste owó lórí court case. Empower ẹ̀mí pẹ̀lú owó yẹn. Má bínú, mo need help. She might be my destiny helper o. Please kindly send this video to her so that she can locate me and help me with the money. Má bínú. On behalf of Yeye Kudi, Dr. Tee, Dr. Tee Toyin, má bínú, má bínú. Psychiatric doctor, má bínú. Ṣé o ti gbọ́? Má bínú o. Once again, má bínú. Empower me with the money of the court case.
Olúwa rán mi sí àwọn obìnrin lónìí. Ẹ̀yin obìnrin lolúwa rán mi sí. Ẹ̀yin obìnrin tó lọ́wọ́ dẹ̀ rán mi sí. Ìpele mẹ́rin òun ló pín sí. Ìpele àkọ́kọ́, gbogbo ọmọbìnrin tó lọ́jọ́ lórí tí kò ní ọkọ rí rárá. Ó di pé ọmọ 25, 30, 35 or 40 or 45 or even 50 years or above, ó dẹ̀ tí ní ọkọ rí, Olúwa rán mi sí ọ. Ìpele kejì, òun ní gbogbo ẹni tó ti lọ́kọ rí ṣùgbọ́n tí ò lọ́kọ mọ́. You have been married before, but you are single again now. Ó dẹ̀ fẹ́ lọ́kọ. Ìpele kẹta ni àwọn tó yẹ pé you have a man in your life, you have a husband, ṣùgbọ́n ọkọ tó ní ojú ẹ̀ ò gbébì kan, tó wọ́pọ̀ láàrin àwọn ọkùnrin. Ìpele kẹrin, òun ni ìwọ tó yẹ pé you have a man in your life or you have a husband, ṣùgbọ́n kò fowó mọ̀ ẹ́, ó lówó lọ́wọ́ ṣùgbọ́n kò mọ̀ ẹ́, kò ń tọ́jú ẹ, kò náwó fún ẹ. Now, àwọn ìpele mẹ́rin yìí lÓlúwa rán mi sí. Ìwọ tó bá mọ̀ pé o nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, ìwọ ni kò pè mí. Tó o bá nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, má pè mí. Tó bá yẹ pé ẹjọ́ ló fẹ́ rò, má pè mí. Ẹ wọ́n ti gbá ẹ rí, àwọn kan ti gbá ẹ rí, àwọn wòlíì máa ń gbàyàn, àwọn wòlíì èké ló pọ̀ ń ta. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àwọn tí Ọlọ́run pè, wọ́n mọra wọn. Àwa tí Ọlọ́run pè, á dára wa mọ̀. Tó bá nígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, pè mí fún àkànṣe ètò àdúà fún àtúnṣe lórí ìrìn àjò ọlọ́kọ̀ dé. So my phone number is 08034372033, 08034372033. Tó bá mọ̀ pé onígbàgbọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ wòlíì, pè mí sórí aago fún àkànṣe ètò àdúà. Lórúkọ Jésù, ayé rẹ̀ máa dára. Ìwé Matthew chapter 10 verse 41, Jésù ní ìwọ tó bá gba wòlíì ní orúkọ wòlíì, ó máa jèrè wòlíì. The book of Hosea chapter 12 verse 13, ó ní láti ọwọ́ wòlíì lọ́lọ́run ti mú Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, ó gbà wọ́n lóko ẹrú. Bẹ́ẹ̀ ni, so ìwé mímọ́ sọ wípé ẹ yọ̀, ẹ̀yin ọmọbìnrin Síónì, torí pé ọba rẹ̀ ń bọ̀ wá, ọkọ ẹ máa dé, ọkọ tiẹ̀ máa wá ẹ̀kàn. Bẹ́ẹ̀ ni, ó máa súre, o ò ní nìkan dá ayé gbé, o ò ní nìkan máa dá ẹrù ara ẹ gbé. So I'm expecting your call. God will bless you in Jesus' name. Amen.